Why did this sawanje?
Wọ́n ní kí ẹ fi ọkàn balẹ̀.
Iyo sawanje.
Ó ní kí ẹ fi ọkàn balẹ̀.
Iyo iyo.
Wọ́n láwọn rí yín.
Iyo sawanje.
Wọ́n láwọn rí yín.
Iyo sawanje.
Wọ́n dá yín mọ̀.
Iyo iyo.
Dá ojú yín mọ̀.
Iyo sawanje.
Dá.
Iyo sawanje.
Wọ́n láwọn ti mọ̀ yín, kẹ́ ẹ fi ọkàn balẹ̀. Ẹ ti gbọ́. Ó ti yọjú.
Wo mi dáadáa.
Look at him very well.
Wo mi dáadáa.
Look at him very well.
Bó ṣe ń sọ̀rọ̀ yẹn.
The person we talk about now.
Ọpọlọ ẹni tó wí ti dàrú.
Her brain is in disorder.
Ọpọlọ ẹ ti bàjẹ́.
Her brain is no more functioning.
Orí ẹ ti ń jẹrà sínú lọ́hùn.
Her brain is damaged.
Wo iná yìí.
Look at this light.
Iná tó ń wó yìí.
This light that you are seeing.
Ìjọ 7 ni mo fi ń tán ẹyọ kan.
Took me 7 days to light just one.
Ṣùgbọ́n nísìnyí tí n bá ti pa ẹyọ kan nú ẹ̀.
Once I off
Tí mo bá pa tó bá ti kú.
If it's off, All what is in her brain,
Gbogbo ohun tó wà ń bẹ̀. Ilẹ̀ máa mọ́ nìyẹn.
It is gone.
Mo ti kú tán nìyẹn.
It's gone.
Ìbátan máa fa.
Káàbọ̀.
Bani.
Bẹ́ẹ̀ni.
Bunjabu.
Síbẹ̀.
Mutubu yate. Ibarakata bo.
Bẹ́ẹ̀ni.
Bazinu.
Síbẹ̀.
Butado. Butado.
Oya.
Buwa.
Oya.
Buwa. Buwa. Sakapura. Buwa. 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 Buwa.
Jésù ṣe o.
Hey! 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 Olórí burúkú ni ẹ́, àbáyé fẹ́ bàjẹ́ dànù. Ò fẹ́ tiná bọ́lé mi. Ò fẹ́ dáná sun mi. Ta ló dárúkọ yẹn? Ẹni tí mo hate, tí mi fẹ́ gbúrú ẹ̀ rárá. Jẹ́ kí wọ́n máa dárúkọ ẹ̀, iná ló máa ń dáhùn. Tó máa dárúkọ ẹ̀, ara máa máa níyan ní ìfẹ́ kára nìyẹn kú sá. Olórí burúkú èèyàn, wọ́n dárúkọ Jésù nílé mi, wọ́n Jésù máa bẹ́tọ̀ sí ẹ lórí. Àyọ̀ máa gbiná pọ̀ ní tó bá yẹ pé kí n gbiná. Òru bí sí mi. Èmi àti alájọ máa gbiná pọ̀. Babum, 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 wẹ̀ babum. Wow! Bastard. Ìtọ́ mi rùn. Da. Yóò da. Mo fẹ́. Sabon sabonzo.
Ó yá, ẹ wá máa lọ. Ẹ má gbàgbé àti rí wọn ní section. Ó ṣáà ti yé yín. Ó ṣáà ti yé yín.
Zabon zabonzo. Zabon zabonzo. Mo máa gbọ́, mo dárúkọ Jésù.
Àti kàwé.
Ó máa pa mí láfẹ́.
Sàfó dàbẹ̀.
Ooo ooo, bó bá ti dárúkọ Jésù yé báyìí, orúkọ tó jẹ́ pé orúkọ níná ni.
Hello. Ẹ jẹ́ kó máa wọlé bọ̀, mo wà lọ́fíìsì.
Doctor. Doctor. Ìgbà ọlẹ́ kọjá lára mi tí mi ò mọ̀. I've been waiting for you.
Ẹ má bínú, tó bá yẹ kí mo rí yín ni màá ti attend sí yín. Mo ní àwọn kankan tí mo sáré wá sí lọ́fíìsì.
Ẹ jọ̀ọ́, kí ni condition àbúrò mi báyìí?
Ẹ madam, àbúrò yín ti ń wà okay, improvement sì ti ń wà.
Ah, doctor. Láti ọjọ́ yìí tí àbúrò mi ti wà níbí báyìí, the only thing tẹ́ kàn ń sọ wípé improvement wà, improvement wà. Ẹ jọ̀ọ́, improvement wo ló wà gangan náà tí mi ò lè máa gbọ́ ọmọ lọlé? What is going on? Please tell me, ṣé orí ẹ̀ ti yí pátápátá ni or what?
Hey.
You need to tell me.
Madam, ah, God forbid bad thing.
So what?
Àbúrò yín ti ń wà okay.
Oh my goodness, here we go again.
Sir, patient wà ní ward E9 yẹn, wọ́n ti lajú, sir.
Okay, no problem. Mo ń bọ̀ àbẹ̀.
Doctor, wọ́n àbúrò mi nìyẹn.
Ma. Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Ah, ah, farabalẹ̀, ẹ jẹ́ àlọ́, ẹ jẹ́ àlọ́, ẹ jọ̀ọ́. Oya, ma. Rọra. Jókòó. Sit down. Sorry.
Sorry there.
Sorry, Sister Nitan. Sister Nitan.
Daddy wa, a ti fẹ́ máa lọ. Ní agbára Ọlọ́run, èṣù náírà ìlàyé wa mọ́sán.
Àmín. Àmín.
Ah, ẹ ṣé gan, mo ti appreciate yín púpọ̀ gan, seriously, láti àtàárọ̀. Àdúrà tẹ̀gbà, Ọlọ́run á dẹ̀ mú ṣẹ. Ráyè nínú ilé wa, ògo Ọlọ́run lẹ́ni fi wá sílẹ̀.
Àmín Jésù.
Èṣù ò ní ráyè lọ́nà wa.
Àmín.
Kò ní ráyè nínú ilé wa.
Àmín.
Kò ní ráyè nínú agbèjì Ọlọ́run.
Àmín.
Thank you so much.
Yes, sir.
Ẹ ṣé gan.
Mọ́mí wa, a tún máa yọjú sí yín náà.
Ah, ẹ máa ṣe, mo dúpẹ́. Àánú Ọlọ́run mà ní fi wá sílẹ̀ nígbàkúgbà. Ẹ bá mi kí lè ṣẹgbọ́.
Yeah. Mr. Chief, mi ò mọ meeting tí ẹ fẹ́ ṣe. Mo fẹ́ kí ẹ̀yin àti àwọn department yín kẹjọ sọ.
Ibi báyìí ni gbogbo nǹkan yẹn ṣì máa gbé, so ká make sure pé I clear everything. Ṣẹ́rí ibi báyìí, kẹ́ make sure pé wọ́n park ẹ̀, ó pẹ́ jù ọ̀la. Kẹ́ make sure pé everything máa. Ẹ nice one. Well done, guy. Madam. Ẹ káàárọ̀ ma. Good morning.
Yeah, kí ló tẹ block títì?
Okay, ẹ má bínú sí wa torí Ọlọ́run. The road is under construction. N tó ṣẹlẹ̀ ni wípé wọ́n fẹ́ fẹ́ títì yìí díẹ̀ sí fún side park and other things like that. N tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn. Ẹ má bínú torí Ọlọ́run.
So nítorí pé ìjọba fẹ́ ṣe títì ló jẹ́ kẹ́ block ọ̀nà? A ní kí ìjọba máa ṣiṣẹ́, but kò yẹ kí ìjọba wá fi títì wọn dá iṣẹ́ tiwa dúró náà. I'm going to work and I'm late already. Tí bá máa ṣe títì, ó yẹ kẹ́ ti announce ká ti mọ̀ pé kò sọ́nà ń bí báyọ̀, á ti mọ alternative tá fẹ́ lò. Ẹ announce ní rédíò, ẹ lo TV, ẹ fi sí newspaper, ẹ kò déédéé block ọ̀nà ni. They don't do things like that. Ó yẹ ká máa fọpọlọ ṣe nǹkan now.
Oh God.
No, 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 this is really annoying.
Madam, madam, ẹ calm down torí Ọlọ́run. Mo rí pé tí Ẹ má bínú torí Ọlọ́run.
I'm calm.
Tó bá jẹ́ notice ni, ẹ ti rí diversion lókè. Ẹ ti mọ̀ pé kò yẹ kẹ́ lo route yìí. Ẹ ti lọ lo other route lọ bí tẹ́ ń lọ. Madam, I'm talking to you. Another alternative tẹ́ dẹ̀ tún ní ni wípé ẹ kò lè take yín
I'm late for work already. I'm late.
I'm just telling you, kò lè take yín ju 2 minutes to 3 minutes lọ láti fi dé main road níbẹ̀ yẹn. Madam, kò lè take yín ju 2 to 3 minutes lọ láti fi já sí main road. Ẹ má bínú, we are very whatever. It's, hey, go there. Ẹ lọ clear bẹ̀yẹn láti bẹ̀yẹn. You are doing rubbish for me. What's wrong with you? So guys, come. Kini.
Ṣiṣẹ́ lórí PTB project yìí and Splash Diamond. There's another one here. Okay. Scorpion Ventures. All right, take care.
Sir, eléyìí ní PTB project. Okay. Sorry, sir. This one, the Splash Diamond. Okay. Okay. Scorpion Ventures. I'll work on them, sir.
Yes, sir. Ó dàbí pé nǹkan ṣe sister yìí ni.
Àtìgbà wo ló ti notice?
Ẹnujọ́ mẹ́ta yìí ni mo ti notice wọn. Assuming pé ká ṣiṣẹ́ kan ní àná báyìí, kó dílé nìkan ní pé kí n kó àwọn files yẹn wá pé àwọn ṣẹ̀ṣẹ̀ tún fẹ́ treat ẹ̀. Màá ní láti explain fún wọn pé a ti treat àwọn files yìí tẹ́lẹ̀. Wọ́n máa ní pé kí n ṣáà kó wá ọ̀sìn. Tí n bá ṣáà explain further more kan tó mọ̀ pé a ti treat àwọn files yẹn.
All right, no problem.
Yes, sir.
Èmi náà observe the same thing sí yìí. N tó máa ṣẹlẹ̀ ni pé àwọn files tó kó lọ yẹn, àbá mi monitor ẹ̀.
All right, sir.
Anytime tó bá ti notice anything, jẹ́ kí mi mọ̀.
Okay, sir.
Ṣó ti gbọ́?
All right, sir.
All right.
Thank you, sir.
Take care. Okay.
Ẹ wọ, ẹ wọ, ó yẹ ṣe kíákíá, má ṣọlẹ̀ jọ.
Àròyé ò kágbọ̀n, kí ni fẹ́ fi àròyé ṣe ná? Ibi tàlùjó ti kúnlékúnlẹ̀ tó ti sẹ́lẹ̀kẹjọ ìlú òrọ́gùn àròyé.
Tó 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 jàre, tó bá jẹ́ àròyé.
Àlùjó gbórí síbí jọ. Tètè dáhùn, tètè dáhùn, tètè dáhùn, tètè dáhùn. Ó yà lálùjó fún wa ká lè gbọ́.
Hello, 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 Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ níbí báyìí?
Ní kí ni fi ṣe?
Etí ń dùn ẹ̀, mo ní kí ló ṣẹlẹ̀, kí lè tẹ́ fi block náà tẹ́ dí títì?
Ah, mo rògo. Ṣáyọ̀ orí àmẹ́ṣẹ́ bẹ́ẹ̀ pé ká gba bòmí tẹ̀mọ̀ páyì iṣẹ́ lọ́wọ́ mi bí ni. Tẹ́fi ń gba bíbọ̀.
Ṣé ìyá wèrè, ṣé mi ló ń bá wí bẹ́ẹ̀?
Ah.
Madam, ẹ take it easy now. Ó dà pé wọ́n bí lánàá, a dẹ̀ sọ fún yín pé à ń ṣọ̀nà yìí. Ó dẹ̀ máa tó 2 weeks ká tó parí ẹ̀.
Look at this idiot trying to be funny with me. Ṣé ẹ ṣí èrè ni?
Kí ló ṣẹlẹ̀?
Ṣé ìyá wèrè ni? Níbo ló ti rí mi lánàá? Kí n bọ́ ní ìpàdé mi àti ẹ̀ ń bọ́ ló ti rí mi lánàá? Kí ló pè mí àti rí fúra?
Kí ló ṣẹlẹ̀ gan-an?
Olórí burúkú nìyá ẹ̀, ó ṣí èrè.
Ah, ṣé bẹ́ẹ̀ yẹn ni?
Ó dà pé olórí burúkú ni mo
Ah, kí ló ṣẹlẹ̀ gan-an? Ah, kí ló dé?
Guys, guys, kí ló ṣẹlẹ̀? Kí ni gbogbo ariwo eléyìí?
Ọ̀gá, kí ló ṣẹlẹ̀? Woman ló wá bí lánàá tó wá dàbí bàírú.
Woman wo?
Èmi lẹ́yìn.
Woman ní ìṣe woman tó wá lánàá.
Hello, madam. Hello. Hello, madam.
Hello. Gbogbo yín fẹ́ nà mí àbí?
Nice one. Ẹ ti recognize present mi báyìí.
Ó rẹ̀ pẹ̀lú ṣì nìyí, ṣé ìyá wèrè ni?
Okay.
Mo lọ bí iṣẹ́.
Mo ti mọ ibi tí rubbish ti wá. Mo máa pe officer ní ìsìn tó máa bá mi gbé yín kúrò mi báyìí.
Look at this idiot. Ìwọ fẹ́ pọlọ́pàá fún èmi?
Gbogbo rubbish tẹ máa ń ṣe tẹ rò pé lágbára òṣì kan lórí wa ń bí báyìí. I know what to do.
Ìwọ fẹ́ fi ọlọ́pàá mú èmi? IG yín kò wọ́n bí yàrá ìyá ìdákọ́ mú mi.
IG ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. No problem. Yes.
Ọmọ àlè lẹ́tọ̀ bá pọlọ́pàá. Jẹ́ kí n rí IG yàrá ìyá tó fẹ́ mú mi bẹ́ẹ̀ ọ̀rẹ́ gbogbo yín ti sí mi. Tó bá bí ìdájọ́ má kúrò títì.
I know what to do.
Mọ́tò tẹ gbogbo ìwà ẹ̀.
Mo mọ ibi tí iṣẹ́ yẹn ti wá. Ẹ má worry.
Hey.
I know what to do.
Ẹ má kúrò títì.
Tẹ́lẹ̀. Hello, Officer Kẹ́hìndé.
Ẹ̀yin tó bá ti bí yín dá. Ẹ dúró síbẹ̀ tí wọ́n ní fi táyà fọ́ yín lórí kúrò. Kẹ́pẹ́ mi lọ́mọ àlè. Àwọn lọ sí. Sister mi, ṣé nǹkan tí mo sọ ó padà bí nǹkan tí mo ṣe ó bad ni? Ọ̀nà tí mo gbà lọ síbi iṣẹ́ everyday, ẹ dédé block it without notification, without no sign, nothing. The next thing, wọ́n harass my idiot and gbé wá and they have the guts, the audacity to even lock me up.
Calm down, calm down, calm down. She's sick. Mentally.
Okay. No wonder. Èmi gan ti ń wò. Mo ti ń wò pé ó gbọ́dọ̀ ní bákan nù. Wá, no problem. Ṣe rí àwọn tó lọ arrest ẹ̀, àwọn yẹn ń ṣiṣẹ́ wọn ni o. Ẹ mọ̀ pé iṣẹ́ táwa fún àwọn ṣe ni pé kó jáde. Ẹni tó bá dẹ̀ rí tó fẹ́ máa misbehave, wọ́n arrest ẹ̀. Wọ́n ti rò pé bóyá ó fẹ́ máa disturb àwọn tó ń ṣiṣẹ́ ni. Because ẹ mọ̀, politicians these days, wọ́n kàn lè ṣe tó wù wọ́n at any time. Wọ́n lè gbé wà wọn dé kán fi máa distract gbogbo public. So àwa ò dẹ̀ lè gbà yẹn láyè tó ṣe mú débì nìyẹn.
Okay. Oh, ẹ jọ̀ọ́, sir. Hello?
Hello, ma.
Èmi náà mọ̀ pé torí Ẹnìtàn náà lẹ ṣe ń pè.
Ẹ tọ́jú ẹ dáadáa. As in, ẹ tọ́jú Ẹnìtàn dáadáa. Àwọn colleague ẹ ti sọ fún mi lọ́fíìsì. Èmi náà dẹ̀ ti farabalẹ̀, mo ti notice ẹ̀. Ó need proper care.
Okay. Okay. Okay.
Ṣé ti gbọ́? Àmín, àmín.
Màá tọ́jú ẹ̀.
All right. Kẹ́ take care.
Well, madam, Ọlọ́run á máa ṣàánú wa o. Ṣé ríru ẹni tí nǹkan báyìí bá ń ṣe, ẹ ní láti calm ẹ̀ down ni o. Kó má lọ ṣe ohun tó máa burú ju eléyìí lọ.
No, kí ló ṣe mí? No, sister, ẹ gbọ́ nǹkan tó sọ sìn. Wọ́n lẹ́yìn tí nǹkan báyìí bá ń ṣe. Like I'm sick or what?
No, sick. You're not sick.
No, do I look like a psycho?
No, you're perfectly okay.
Sister mi, these people accuse me, they harassed me. You have no right to say, ẹ kọ́kọ́ harass me. No, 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 no. This is, you don't have any right to insult people anyhow.
Please, you can move.
I have the right to
You
can go.
No, sister, nǹkan tó ń ṣe wrong.
Yes,
And you say insulting me. Wọ́n ní nǹkan yìí tí kò, do I look like a mad woman?
No, he won't dare insult you. I'm here.
And they're gonna go scot-free without even apologizing. And he has the right to even say, tí kò bá ṣe, am I sick?
You're not sick. Let's go. Kò sí nǹkan tó ṣe.
No, this is wrong now.
No, I know it's I know Very, very wrong.
You don't do this to people. It's very wrong.
Let's go. Let's go. Very wrong.
And they won't even apologize. That's the worst thing about Nigerian police.
I know, I know, I know. We know very well. We know.
Wonderful.
Irú kí leléyìí ìwọ lọ? Èwo ló tún pè ní amnesia? I don't get it.
Baby, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àìsàn tó wà á fẹ́ tó 500.
Káàkiri àgbáyé. But let's thank God pé eléyìí tó ṣe yìí, doctor ní kò ní solution. Tó bá yẹ kó rí wíṣẹ́ ló wà tá à ń ti káàkiri.
Thank you, Jesus.
Àbí mọ́tò tí wọ́n sọ pé ó kàn fẹ́ kọjá lẹ́gbẹ̀ẹ́ ká ló bá lórí tó tẹ̀ mọ́lẹ̀ nǹkan.
O ṣé, o ṣé, o ṣé.
Ohun tá à ń sọ ẹ̀kọ́ làwọn máa sọ. Ah, pẹ̀lú nǹkan tí doctor sọ, wọ́n jẹ́ kí á mọ̀ ẹ́ pé kó tó di wípé ó l'accident, gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ sí wọn ló rántí. Àmọ́ ńgbà tó ti l'accident tán, tí nǹkan bá ṣẹlẹ̀ lénìí, kódà kó pàdé èèyàn lénìí, tó bá dọjọ́ kejì kò ní rántí ojú ẹni yẹn mọ́. Ṣé wàhálà ńlá kọ́ ni? Ẹ̀ẹ́n, kó jẹ́ pé gbogbo tó bá ti ṣẹlẹ̀ sí, tó bá ti sùn, tó bá dọjọ́ kejì kéèyàn má rántí. Dókítà dẹ̀ ti jẹ́ ká mọ̀ pé àwa tó dójú ẹ̀ mọ̀ dáadáa, àwa yìí náà la lè help ẹ o.
Help ẹ?
Yes.
Lọ́nà wo?
Wọ́n ní ká má jẹ́ kó jáde, ká jẹ́ kó wà nílé, kó rest dáadáa. Wọ́n ní by the time tó bá wà nílé tí ò jáde, kò yẹ, wọ́n ló máa lọ regain memory ẹ̀ dáadáa, kó má máa rìn káàkiri káàkiri. With time, wọ́n ló máa recover.
Ah, but we can't lock her indoors. Nígbà tó kì í ṣe lẹ́wọ̀n. For how long?
Ọlọ́run ò ní ṣe lẹ́lẹ́wọ̀n, kò ní ṣe àwa lẹ́lẹ́wọ̀n, kò ní ṣe gbogbo wa lẹ́lẹ́wọ̀n. But tó bá jẹ́ pé solution tí wọ́n máa rí sí nǹkan tó ń ṣe nìyẹn, wípé kó dúró nínú ilé kó má jáde, I think it's alright. Láàárín 3 to 6 months tó sọ. Ìyẹn yìí better o. Tó bá jáde síta tí ò mọ ibi tó ti jáde mọ́ nǹkan, tó lọ sùn síta tí ò rántí nǹkan kan mọ́ tó ṣẹlẹ̀ lánàá àbí tó. Do you get that? Ah, ó tiẹ̀ sú mi Ọlọ́run. Ah, ó ga o. Kó má tiẹ̀ lè rántí nǹkan kan tó ṣẹlẹ̀ mọ́.
Ṣáà gbà ládùúrà wípé òun á bá mi dáwọ́lé.
Àmín, àmín.
Ọlọ́run á bá mi wò sàn.
Àmín, àmín.
Ah!
Àmín.
Wọ́n ní gbogbo ọ̀nà náà ká ṣáà máa dúpẹ́ ni.
Ooo, báwo ni ṣe báyìí náà? Ṣé máa náà wọ́n pé mo wà nulẹ̀ ni? Ooo, I'm late for work. Na mi like you man behave gbà mí. Hello, sister mi. Ẹ ti tì mí mọ́nu lé náà. Ẹ́ èmi public holiday. Báwo ṣe wá mọ̀? Okay, ẹ ṣé. Alright, no problem. Okay. But why tẹ̀ ń ṣe wá tì mí mọ́nu lé? Oh, okay, you're around the house. Alright, no problem. Can you imagine? Mo lè ti múra bí iṣẹ́ tán. But how come tí mo mọ̀ pé public holiday wà? Oh, mo máa ń dààmú ara mi tí mo jí 5 o'clock.
Eniola. Sorry.
Ṣé 6 ti lù ní?
6 báwo? Oh, 6 ò tí lò.
6 o'clock.
Ó yá, ó yá, ó yá, sùn bí please.
Kí ni? Ó for what now?
For what báwo? Kí ló ń ṣe báyìí súnmọ́ bí náà? Kí ló mean by kíni?
Darling.
And I've been trying to wake you up. O kàn ṣáà tàn tàn báyìí. Ó yẹ kó understand nǹkan tó ń ṣẹlẹ̀ náà.
Darling, why are you doing this now? Mo mọ̀ pé iṣẹ́ pọ̀ tí mo fẹ́ ṣe ní ìdájí. Jọ̀ọ́, I'm not in the mood. Kò sí network lénìí. Some other time, I want to sleep.
Kò sí network. Wá. Ṣé nǹkan tí mo fẹ́ ṣe ni ò sí network ń bí àbí báwo? Ṣé kìí ṣe pé òun ṣe ìrànràn? Mo fẹ́ bẹ ẹ lájọṣepọ̀ ìwọ ìyàwó mi. Ó sọ fún mi pé kò sí network. 3 gig ni àbí 4 gig? Ẹni máa bọ̀ bí.
Oh, jọ̀ọ́ now, I want to sleep. Mo fẹ́ sùn.
Ẹni ọlá. Ẹni ọlá. Ẹni ọlá. Ah. Oh. Ah.
Jọ̀ọ́, jí mi dé 6
Ẹni ọlá. Ẹni ọlá. Ah.
Hello, hello, mo ń gbọ́ yín. A ní ẹ tì mí mọ́nu ilé títí lẹ́kùn náà. Ẹ́ kí lẹ mean? No, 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 you don't have any right to lock me inside. Ẹ jáde, ẹ tì mí mọ́nu ilé, ẹni ẹ kí ni? Báwo mo yẹn ń sọ̀rọ̀? Ẹ má bá mi sọ yẹn mọ́. Wọ́n lè ṣe máa tì mí mọ́nu ilé, ẹ̀yin lọ́bi iṣẹ́ tèmi mọ́nu iṣẹ́ mi ò ní iṣẹ́ tèmi máa ṣe ni. You have no right to lock me inside. Àwọn ló ń pariwo mọ́ yín? Àná ẹ tì mí mọ́lẹ̀ ní wọ́n pariwo mọ́ yín, ṣé èèmọ̀ bá yín sọ ni? What do you want me to tell my boss? Won't I go to work? Ah, what kind of rubbish is this one? Mo máa lọ mi ṣe ẹ́. Àbí wà èṣù wà lélẹ̀ sí. What kind of rubbish is this one? How can you lock me inside? Ẹ gba ṣẹ́ tí yín lọ, ẹ fẹ̀mí sílẹ̀ sínú ilé. Ṣé mo lè lọ bí iṣẹ́ àbí mo lè lẹ́ tèmi ni? Ah, Jesus, what kind of trouble is this one now? Oh.
Ọlọ́run. Hello. Búkì, báwo lè ń ṣe báyìí? Kí ló tó ń ṣe báyìí? Mo délé ẹ̀ ń sìn, wọ́n sọ fún mi wípé o ò gbé bẹ́ẹ̀ mọ́. Nílé tí mo ti wá tí ò ń ṣe ẹ̀mẹ́ta, tí ò ń ṣe ẹ̀mẹ́rin. Ẹ́ mo ń pè ẹ́ ò gbé, mo ń pè ẹ́ ò gbé fóònù mi. Tí mi ò bá hide nọ́mbà mi ń sìn, ò ní gbé kọ́ mi. Kí ló lè tó yìí? A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, òun nìyẹn ń sìn, ẹni ìtàn ò rántí nǹkan kan mọ́, kò sí nǹkan kan tó mọ̀ mọ́. Ẹ́ bó sọ nǹkan fẹ́ ni ìtàn ń sìn, agídí ló máa fi rántí in the next 3 hours. Àgàgàgà tó bá ti sùn báyìí, tó bá dọjọ́ kejì, kò lè rántí nǹkan tó ṣẹlẹ̀ mọ́ lánàá. Kábọ̀ nítorí ta máa wá sọ wípé ó máa rántí láti máa sọ fún àwọn èèyàn pé nǹkan kan báyìí ṣẹlẹ̀ láàárín èmi àti ẹ, òun wá wọlé òun ká wa mọ́ o. Kí ló ń ṣe wọ́lá yọ mí, wọ́n ní ìdùnnú mi, kò sí. Gbogbo ara mi ti ń gbọ̀ngàn. Ara mi ń gbọ̀ngàn bíi pé kí n rí ẹni jọ.
Rárá rárá, mi ò sọ pé oúnjẹ ni, bọ̀ tí bá rí ẹ̀ ń sìn, tí bá bẹ̀ tán ká ṣe ohun tá a fẹ́ ṣe, mi ò lè control ara mi mọ́ ni. Ìwọ nínú mi máa ń dùn sí láti bá ṣe nǹkan papọ̀. Ara mi ti gbẹ̀ kan gan. Ara mi ti gbẹ̀ kan seriously. Bí mo ṣe wà yìí, tí bá rí ẹ, kò sí lẹ́yìn tí bá bẹ̀ tán gan, ká ṣe nǹkan tá a fẹ́ ṣe ni, ara mi ń gbọ̀n gan. Ẹni ìtàn, kí ló ń pè mí fún? Jọ fi mí lẹ̀ lọ́wọ́ ìjàre. Kí ló ń pè mí fún? Hello? Mo ti pa fóònù. Yẹn lọ bẹ woman yẹn dáadáa. Nígbà pé woman yẹn parọ́ fún mi ni. Yẹn lọ bẹ. Ah ah, báwo ló yẹ máa dédé sáré kó kúrò bí ìsinsìn? Ẹ kí ló ṣẹlẹ̀?
Get off me! Ah. What's wrong with me? Are you high or what? Ah! Ah! Jesus, what is this? Ah! Somebody! Open! Open this door, you bastard!
For how long la máa ti ọmọ ìmọ̀nù ilé? Pẹ̀lú gbogbo títí wọlé tá à ń tì wọ́n látijọ́, ibi ò rí improvement kankan. Àbí kí lẹ̀yin feel?
Kí ló ń rò?
A dẹ̀ ti ń gbàdúrà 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 nígbà pé Ọlọ́run pé Ọlọ́run máa gbàkóso. Daddy? Ah. Hello. Ẹnìtàn.
Oh, sis. Ẹ káàárọ̀.
Àárọ̀ ní 12.
Ok, ẹ káàárọ̀.
How was your night?
Night? I don't know. Ṣe ni mo jí, gbogbo ara kan rò ń bí ẹni pé wọ́n lagi mọ́ mi lára, and I don't even understand. And àtàárọ̀ tí mo ti jí, ó ń ṣe ń bí ẹni pé mo fẹ́ rántí nǹkan kan, but I just can't place my hand.
Bóyá o ní bad dream or something.
Dream?
Ọlọ́run ò ní jẹ́ o rántí nǹkan kan.
I'm not sure. I just don't know.
Ẹ ibo lẹ wá múra tẹ̀ ń lọ?
Ẹ wo, mo ń lọ síbi iṣẹ́.
Work?
Yeah.
Láago 12?
Take it easy díẹ̀ pẹ̀lú ẹ.
Yeah. Wọ́n ti pè wọ́n pé mo ń bọ̀ and they're expecting me.
Ní 12 o'clock? Tó nǹkan ti ń close níbi iṣẹ́ ni wọ́n ṣe ń lọ sọ́fíìsì.
Sis, I called already and they are expecting me. They are aware. Mo ti sọ fún wọn nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ ti ní kí no problem.
Sórí.
Ẹ take it easy o.
Ọ̀gá ẹ̀ ti pè mí láti ibi iṣẹ́. Wọ́n ní fún má bọ́tà àti wá sí ọ́fíìsì lẹ́nìí. Pé àwọn files tó yẹ kó ṣiṣẹ́ lé lórí yẹn pọ̀ máa kó wálé wá báyìí. Àbí, daddy?
Yes, wọ́n ṣe pé tán sìn.
Kí ló tí wọ́n pe fóònù ti tèmi?
Wọ́n ní fóònù ẹ busy, then later wọ́n ní bí a network problem or something. Were you talking to anybody? Huh? Màá wọ́n máa kó wá sí i. Wọ́n ní files yẹn gan pọ̀ gan. Wọ́n ló pọ̀ tó máa ṣiṣẹ́ lé lórí.
Wọ́n ti pè mí náà.
I know, I know.
Ọlọ́run, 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 ẹ̀rù má bà mí kí Ọlọ́run ṣé pé ọmọ yóò kò rántí kankan mọ́. Ah.
Gbàrú.
Ó ṣé ọ̀rẹ́ mi, God bless you.
Ṣé o ti lọ rí Ẹnìtàn?
Mi ò tí ì lọ rí.
Oh my God. Bó báwo ló ṣe máa ṣe báyìí? Ó yẹ kó ti lọ yọjú sí náà. Ó mọ̀ pé ọ̀rẹ́ kò rí kò sùn everybody mọ̀ yín sí. Ẹ kí ló fẹ́ káwọn èèyàn máa rò? Kí ló fẹ́ kán máa sọ? At least wàá tiẹ̀ ṣì débẹ̀. Ó kú ni o, ó yè ni, àbó ti kú ni.
Kò tí kú. According to nǹkan tí mo gbọ́ láti ẹnu Bánjí, ó ní pé ó kàn fi orí gbálẹ̀ ni, ó dẹ̀ lose memory.
My professor, mo jẹ́rìí. Ẹ iṣẹ́ professor lórí yẹn o. Wò ó, kó má forí gbálẹ̀ rárá, kí nǹkan kan má ṣe, kò sí bó ṣe fẹ́ ṣe, brain ẹ̀ máa format ni. Ó máa lọ pátápátá ni. Ṣojú bó dẹ̀ ṣe wà yẹn, kí brain ẹ̀ kó tó lè regain memory ẹ̀ bó ṣe wà yẹn, ó máa pẹ́ gan. No matter what, ó ní láti yọjú sí náà ni o, kó lọ yọjú sí ni.
Tracy, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ẹnu wo ni mo fẹ́ fi lọ sọ̀rọ̀ ń bẹ̀? I mean, ojú wo ni mo fẹ́ fi lọ wò wọ́n bẹ̀? I can't, please. Mi ò lè lọ.
Okay. Ó máa lọ ṣojú ayé ń bẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni náà, ojú ayé ni, ó máa lọ ṣojú ayé ń bẹ̀ ni.
Ti gbọ́ ọ̀rẹ́ mi, jẹ́ kí n tètè máa lọ. All right, take care.
Okay.
Hello there. Ó ti yá.
Daddy, mo ti ṣetán.
Kí ló ń ṣẹlẹ̀? Ẹnìtàn kọ́?
Ah, mo ṣọ́pọ̀ náà máa ti ṣetán yà. Ẹnìtàn.
Kí ló dé ìwọ múra ni? O ò lọ sí church ni?
Church?
Church.
Is today Sunday?
Ah, ah, irú question wo ló ń béèrè? Of course today is Sunday.
I was just thinking of calling office pé mo ò ní lè wá síbi iṣẹ́ lẹ́yìn.
Ní pé ní jẹ́ Monday àbí Thursday àbí Friday àbí? Ó ti yé mi. Àná dẹ̀ ní public holiday.
Public holiday?
Yes, no. Àná ní public holiday and today is Sunday. Ọjọ́ ìjọsìn.
I don't remember.
Ó ti yé mi.
I don't know. Ó ń rẹ̀ mí látinú and Oyi máa ń call me every now and then.
Daddy.
Yeah, I don't feel good at all.
Àbí?
Èní ni Sunday, ọjọ́ ìjọsìn.
No, it's alright. It's alright. She want to rest. Hello, come back. Hello there. Pẹ̀lú nǹkan tí mò ń rí, èní ni Sunday, a ò ní time mọ́ báyìí, sàn yóò wà ní church already. Ó dà pé máa fẹ́ gbé lọ sí hospital lọ́la. Torí bó ṣe ló ń rẹ̀ òun láti inú tó yìí ń kọ́ òun yìí, mi ò understand.
Bóyá malaria ni àbí kí lẹ feel, Daddy?
Okay, pẹ̀lẹ́ díẹ̀, go and rest. Pẹ̀lẹ́.
Àwa ti ń lọ church ẹ́. Ṣùgbọ́n wá nǹkan jẹ o.
Pẹ̀lẹ́.
Easy.
Take it easy, okay? Anytime, let's go. Bó ló lọ? Bukky, where are you going?
Mi ò bá títí yín wá síbi. Àbẹ̀rẹ̀ ó ṣẹ́pẹ̀ mi pé kí n wá síbi ni.
Ẹ ta ló wá wá síbi tó wá wò?
Ok, ẹ má gbàgbé wípé ọ̀rẹ́ mi yìí ń gbénu bíbá.
Tọ́rọ̀ ẹ bá tiẹ̀ wá ní.
Oh, Ẹniìtàn, how are you? Ó ti bínú sí mi. I'm so sorry, má bínú ọ̀rẹ́ mi, ṣó ti gbọ́? Please. Eh? I'm so sorry.
You.
I'm sorry.
You what?
I'm so sorry.
I beg you, free me. Abba, what kind of friend are you? Ìwọ. Kò má lè wá wò mí láti jọjọ́ yìí.
Ó wá wò ẹ́ náà. Ó wá ní Saturday and Sunday tó kọjá ẹ̀.
Really?
Yes, mo wá wò ẹ́ ní Saturday and Sunday, ó sì gbàgbé ni.
Tó dẹ̀ rí mi.
Of course, mo rí ẹ now.
Àtẹ̀jọ jẹun. Ìwọ àti ẹ̀tẹ̀jọ jẹun. Ah no.
Ó ti gbàgbé ni.
Tó sọ pé ó lè jẹ dòdò jù.
I'm sorry, sweet. Ọ̀rẹ́ mi máa bínú. I'm so sorry, okay, please. Báwo ni tí o ti wà okay?
I'm fine, I'm good. How far?
Mo okay. Ìwọ ńkọ́, ṣó ti wà okay?
You're actually going out, but don't mind. We can go together.
No, mo níbi kan tí mo fẹ́ lọ. Yes.
Why?
Mi ò lè tẹ̀lé. I have somewhere to go to.
All right then, I lè drop ẹ lọ́nà now.
Ó tẹ̀lé má tẹ̀lé wa, but a lè drop ẹ lọ́nà bó ṣe sọ ẹ.
I'll find my way.
Abeg, come.
No, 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 don't worry. I'll see you, okay?
Bye. Whatever.
Ẹ kò sí problem. Wọlé tẹ̀. Oh, sorry. Jẹ́ kí n ṣí gate, jẹ́ kí n ṣí gate. Pause. Rárá o, irú eléyìí máa wù mí o. Ìyàwó mi ní time láti ṣe oúnjẹ fún mi láàárọ̀ yìí.
Daddy o, kí lẹ mean by that? Ṣé mi ò kí ń sọ oúnjẹ fún yín tẹ́lẹ̀ ni?
I'm not saying that.
What?
But ọjọ́ wo ló ti ráyè báyìí tó sọ wípé ó fẹ́ dáná fún mi láàárọ̀?
Ah, darling, tí mi ò bá tètè lọ síbi iṣẹ́, ó di dandan kí n ṣe ojúṣe mi gẹ́gẹ́ bí ìyàwó alálùbáríkà.
Ó ti wá di ẹ̀mélòó báyìí tẹ́ tètè lọ síbi iṣẹ́ o?
Ọkọ mi, ẹ jẹ́ ká fi yín sílẹ̀ náà.
Kò sí wàhálà.
Ẹ dúró náà, ṣe bẹ́ẹ̀ sọ pé ẹ gbé ẹni tó lọ sí hospital lánàá mọ́?
Àlọ́mọ́lànà, àlọ́mọ́lànà, ó lóun ò lọ. Oh, mi ì dẹ̀ lè force ẹ̀.
Bómi ò kófìrí ẹ̀ látàárọ̀. Kó má jẹ́ wípé ó ti lọ ṣe self medications for her. And I told her tí doctor bá prescribe oògùn fún kó yé lò ó.
Àtìgbà tí nǹkan tó ṣe yẹn ti ṣe, òun lágídí ẹ̀ tiẹ̀ tí wàá pọ̀ gan. Seriously, ó lóun ò lọ ni, mi ì dẹ̀ lè force ẹ̀.
Àbí ó jí jáde lé láàárọ̀ ẹ̀ ni?
Ó ṣe máa jí jáde tí kò ní sọ fún wa, mi ò rí.
Ẹ jẹ́ kí n lọ wo yàrá ẹ̀ wò.
Oh, no problem.
Ẹnìtàn, irú wo ló ń sùn látàárọ̀ nù? Dídé jàre. Ẹnìtàn. Ẹnìtàn. Get up, my friend. Ẹnìtàn. Ẹnìtàn.
Why? Kí ló dé tó ṣe báyìí fún mi? Pẹ̀lú gbogbo làálàá mi lórí ẹ̀. Ó lọ ṣẹ́yún. Oyún. How is that possible? Ta ló fún lóyún? The only person tẹ́mi mọ̀ ẹ́ kó lè fún lóyún kò sí Nàìjíríà. Abroad ló wà. Mi ò dẹ̀ gbọ́ kó sọ pé ó wálé. Ẹni tó kí ni mo ṣe fún ẹ? Báwo ló bá ṣe dùn tó? Kó wà láyé kó máa gbọ́ gbogbo nǹkan tí mo sọ yìí. Pastor, can you imagine? Can you imagine? Lábẹ́ òrùlé pastor.
It's alright.
Ah!
It's alright.
Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ ní ìgbàkigbà. Ẹ wò ó.
Ah!
Ẹkún tẹ̀ ń sun, ìbarajẹ́ tá à ń barajẹ́ yìí, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Àmọ́ kò sí ẹnikẹ́ni tó wà láyé yìí tó mọ́ ní iwájú Ọlọ́run. Ta ni ẹni mímọ́? Kò sí. Ta ni èèyàn mímọ́? Kò sí. Ta la lè fọwọ́ ẹ̀ sọ̀yà wípé ẹni báyìí olóòótọ́ ni lábẹ́ àkóso Ọlọ́run? Kò sí. Nítorí pé Ọlọ́run nìkan ló mọ̀. Òbí, má fi ẹkún yìí, má fi ṣe rẹ̀ léṣe. Ẹnìkan ṣo tèmi náà mọ̀ wípé ó fẹ́ lóòótọ́, Austria ló wà. Ibi tó ti wá rí oyún lóòótọ́, I don't understand. But ara tá à ń sọ nìyẹn wípé kò sí ẹni kẹ́ni tó pè níwájú Ọlọ́run. Okay?
Ẹni
It's alright. It's alright. It's alright.
Ẹni tó bá ti kú ni.
Ó ti kú.
Ó para ẹ̀ dànù.
Ta ni ẹ?
Lórí asán.
Ah, ah, lè tí méjì lọ, o méjì méjì méjì.
Ó dà pé ìwọ̀n bẹ́ẹ̀ mú bọ̀.
Ah! Ọdẹ fún mi tán ni ó fún mi tán. Ẹni tó wáyé lọ ṣe oyún.
Ah! Bàbá ti sọ fún mi pé ó lóyún, àní pa ẹ̀, àwọn dáríjì ẹ lónìí.
Kí ni? Darling, kí ló ṣẹlẹ̀?
Àdúrà la máa gbà. Àdúrà ni ká máa gbà ọ́.
Kí ni? Kí ni?
Àdúrà ni ká máa gbà Ọ̀nà wà ọ́.
Kí ni? Kí ló ṣẹlẹ̀?
Wàhálà wà. Aláburúkú kan mo lá. Aláburúkú kan ni mo lá. Àdúrà ni ká gbà wípé gbogbo ogun èṣù ibikíbi tó bá lè gbé gbà wọnú ilé yìí, kọ́lọ́run bá wa ti owó ẹ̀ bọ̀lẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Ní orúkọ Jésù.
Kípa èṣù má kápá lórí wa.
Àmín, àmín. Àmín, kí ló ṣẹlẹ̀? Ẹ sọ fún mi.
Ẹ wá àdúrà ni kò jẹ́ àgbà bí kò sí bá bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ yìí sìn, mo tún fẹ́ máa fún èṣù ní ààyè nínú ilé wa ni.
Ah, Ọlọ́run jẹ́, Ọlọ́run jẹ́.
Àbọ̀gbọ́ gbogbo ohun tá a rí lójú àlá yẹn, kọ́lọ́run má jẹ́ kí ó ṣẹ nínú ilé ìní. Àdúrà ǹdẹ ǹdẹ ìjìnlẹ̀ fẹ́ Ọlọ́run ayọ̀, Ọlọ́run gbogbo tó parapọ̀ tó ń Ogun burúkú tó ń jẹ́ ogun èṣù tó lè fẹ́ wọnú ilé wa pẹ̀lú ọwọ́ agbára ńlá rẹ, pẹ̀lú ọwọ́ ìyanu rẹ, Olúwa tẹ̀rí ẹ̀ bá, Olúwa bá gbé mi.
Kábíyèsí, kábíyèsí. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni bàbá. Àmín Jésù. Àmín.
Gbogbo ẹ̀ṣẹ̀ tá a ti ṣẹ̀, eléyìí tó lè fẹ́ máa fa ohun burúkú nulẹ̀, Olúwa dáríjì.
Bẹ́ẹ̀ni bàbá. Bẹ́ẹ̀ni. Olúwa dáríjì. Àmín Jésù.
Ìta ti ṣẹ̀ tá a ti tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, Olúwa gbà dénú.
Àmín Jésù.
Ah, Olúwa má fẹ̀ṣẹ̀ wa bí wá.
Àmín o Jésù.
Ee, má fẹ̀ṣẹ̀ wa bí wá.
Àmín Jésù.
Má jà kúkú bọ̀, má jà kúkú ọ̀bẹ.
Àmín Jésù. Ẹ ra pásítọ̀. Yes sir. Yes. Ẹ wọlé. Daddy wa, àwọn ni.
Ẹ jókòó.
Yes sir. Yes sir. Mo ti fẹ́ máa lọ síbi tí mo dágbére fún yín.
Kò sí wàhálà.
Pastor, màmá rí later sir.
Ọ̀dà.
Ẹ jọ̀ọ́ pastor, mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Ẹ bá mi bá daddy wa sọ̀rọ̀. Lóòótọ́, ikú àbúrò mi ó dùn àwa méjèèjì gan. Ọ̀rọ̀ Ọlọ́run tó dẹ̀ ń bẹ̀ mí sọ lójoojúmọ́ ló gbé mi ró báyìí. Nítorí wọ́n jẹ́ kó yé mi wípé alápàdúpẹ́ lọ́lọ́run ọba. And bó ṣe wọ Ọlọ́run ọba ló ṣe ń ṣe ọlá ẹ̀. Wọ́n ní pé nínú ohun gbogbo ká ṣáà máa dúpẹ́ fọlọ́run ni. Ṣé wàá yẹ kó jẹ́ pé àwọn gangan ló máa ṣe báyìí bí ẹnu ọjọ́ mẹ́ta ń sìn? Ẹ wò, èmi ti fẹ́ wá rí yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni o. Àmọ́ bẹ́ẹ̀ ṣe dé, mo fẹ́ kẹ́ ẹ bá mi fi ọ̀rọ̀ Ọlọ́run, kẹ́ ẹ bá mi fi bá wọn sọ̀rọ̀. Bóyá nǹkan míì dẹ̀ ń ṣẹlẹ̀ nílé Ọlọ́run tó ń fẹ́ kí èmi mọ̀ gẹ́gẹ́ bí obìnrin. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé ọlọ́rọ̀ lẹ̀yin méjèèjì. Tó bá ń ta lọ lọ́rọ̀ ọkọ mi, ẹ̀yin ni. Mo dẹ̀ sọ ìpò máa sọ gbogbo ẹ̀ fún yín. Ẹ jọ̀ọ́ ẹ bá mi bá wọn sọ̀rọ̀, ṣẹ gbọ́. Ẹ ṣé, mo dúpẹ́.
Ọlọ́run àdúró tì yín.
Àmín sà.
Olúwa tẹ̀lé yín, Olúwa pa yín, Olúwa ṣàtọ̀nà.
Àmín sà.
Kò sí wàhálà.
Yes sir.
Ẹ̀lẹ́.
Yes sir.
Ẹ má pẹ́.
Yes sir.
Pastor, Pastor. Pásítọ̀ Bámijí, Pásítọ̀ Bámijí, kí ló dé? Ó ní ó jagbà lọ, ta ni yóò lè fà á padà? Àbí ta ni yóò sọ wípé kí ni ìwọ ṣe nì? Ẹ wò ó, ṣe rí ẹni tó bá ti kú, ó ti kọjá lọ sọ́dọ̀ olùgbàlà. Ẹni tó bá ti kú, ó ti lọ sọ́dọ̀ ẹni tó dáa. Ẹ wò ó, Pásítọ̀ Bámijí, ẹ jẹ́ ká gbà fọ́lọ́run, nítorí wípé Ọlọ́run nìkan ló mọ ohun gbogbo, ló lè ṣe ohun gbogbo. Òun ló dá wa àti wáyé wa wọ́ ẹ̀ ní, a ti padà wọ́ ẹ̀ ní. Ẹ jẹ́ ká gbà fọ́lọ́run. Ẹ jẹ́ ká gbà fọ́lọ́run nípa àwọn tí ó lọ. Wọ́n sùn nínú Ọlọ́run ni. Tẹ́ bá rántí ọba Dáfídì, nígbà tí ọmọ rẹ̀ wà lórí àìsàn, lórí àkéte àìsàn, ọba ń gbàdúrà, ọba wà nínú ààwẹ̀, ọba ò jẹ, ọba ò mu. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run pe ọmọ sí ọ̀dọ̀, ọba wẹ̀, ọba kún òróró, ọba jẹun. Àwọn kan wá bá ọba wípé, ọba, kí ló dé? Nígbà tí ọmọ yìí ò tí ì jáde láyé, ọba ẹ wà nínú ọ̀fọ̀. Ọba sọ fún wọn wípé ọmọ yìí ìgbà tó wà láyé òun ṣèpẹ̀ fún, ṣùgbọ́n nígbà tí Ọlọ́run ti mú lọ, ó ní ọmọ yìí òun ni ó máa lọ bá, ọmọ òtún lè padà wá bá òun mọ́. Nítorí náà ẹni tó ṣaláìsí ó ti lọ, àwa la máa lọ bá, òun ò lè padà wá mọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á gbà fọ́lọ́run, ẹ jẹ́ ká gbàgbé ẹ.
Wòlíì, ohun tó wà nílẹ̀ yìí ò kì í ṣe ọ̀rọ̀ obìnrin, ọ̀rọ̀ ọkùnrin ni.
Bí àwọn ọkùnrin méjì náà là wà níbí, kò sóbìnrin bí.
Mo ti ṣẹ̀ o. Mo ṣẹ̀ o. Bóyá ni mi ti kùnà ògo. Bóyá ni mi ti tàpá o. Ẹ wo, ìránṣẹ́ Ọlọ́run ni, wòlíì Ọlọ́run ni. Tẹ́ bá ní pé ó yá, ẹ jẹ́ ká gbàdúrà ńsìn, ó ṣeé ṣe kẹ́ ẹ rí nǹkan tí mo fẹ́ sọ. Ẹ jẹ́ kí n kúkú tú àṣírí ara mi síta, kẹ́ ẹ lè mọ bí tẹ́ máa bá mi dojú àdúrà kọ. Àìsàn kan ṣe mí, mi ì lè mára dúró ni. Wòlíì, mi ì lè mú ara dúró. Ó máa ń ṣe mí bí kí n ní ìbálòpọ̀ ní gbogbo ìgbà. Àrùn ti wà lára mi tipẹ́. Mo ti ṣàṣemáṣe dé ọ̀dọ̀ ọ̀rẹ́ àbúrò ìyàwó mi. Ìyàwó mi ò kẹ́ ráyè. Iṣẹ́ ni ní gbogbo ìgbà.
Ìgbà tó bá tiẹ̀ yá gan, tí bá ló yá ká ṣeré àbí ká ṣe tọlọ́mọkùnrin dé, kò ń dá mi lóhùn. Ó ń jẹ́ kí àrùn yìí kó túbọ̀ máa gbilẹ̀ sí lára mi. Wòlíì, ìyàwó àbúrò mi tó kú yìí, mo bá lájọṣepọ̀. Hello? Mo ti dààmú díẹ̀, mi ò máa get ọ̀nà tó ń sọ yẹn. Ọ̀nà wo? Lágbáńgbá. Níbo ló ń jẹ́ lágbáńgbá ń bí yìí? Ok. Tí n bá get ẹ̀, máa tó padà pè ẹ́ o. Ok. Anything. Anything. Sorry, ẹ má bínú ọ̀pọ̀ ẹ̀jọ̀. Ẹ̀jọ̀ ṣọ́nà lágbáńgbá ni.
Bẹ́ẹ̀ ni, ọ̀nà lágbàǹgbà lẹ wà, kódà ẹ ti fẹ́ wọnú ìlú.
Oh, thank you. Ẹ ṣé gan. Okay. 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 Sorry, dókítà tí mo gbé ẹ wá bá fún bó ṣe ń rẹ̀ yẹn, olóyè ń kọ́ ẹ ògẹ́ bó ṣe ń ṣe ẹ́, ṣó ti yẹn sìn. A máa ń ní problem kan ní ìgboro. Púpọ̀ nínú àwọn doctors tó wà ní ìgboro yẹn, wọn ò fi bẹ́ẹ̀ mọṣẹ́. Òun ló ṣe máa ń jẹ́ pé tí wọ́n bá treat ẹ lénìí, sickness ẹ̀yìn á tún padà lọ́la. But púpọ̀ nínú àwọn tó mọṣẹ́ dáadáa, irú bí ni wọ́n wà, nítorí wọ́n rí àyè fúnra wọn láti kàwé. Ògẹ̀tẹ̀ fàájì ti pọ̀jù nígboro, club ni. So púpọ̀ wọn, wọn ò ráyè, kò yẹ ẹ́ sìn. So doctor tó wà níbí, ó good gan gan, bẹ́ẹ̀ ni, yeah, ó good gan, seriously. Dóò mo ti pàdé ẹ̀ rí tipẹ́ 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 tipẹ́, ńgbà kan mi ò tiẹ̀ lè rí lè dá mọ̀ mọ́ mi dẹ̀rọ kó lè dá mi mọ̀ bọ́bọ́ ṣe sọ wọn ló mọṣẹ́ gan. Ọmọ.
You're welcome, sir. We have been expecting you, sir. You can come inside, sir.
Ẹ máa wọlé bọ̀, sir. Ẹ káàbọ̀, sir.
Expecting me?
Yes, sir.
How do you know I'm coming here? I'm coming, please, John. Listen. Expect me for kí ni? I'm coming, please. Kí lẹ expect me for?
Excuse me, Pastor. Hello, Pastor. Yeah, Pastor Banji Adegoke, abi? Please come, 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 come. Èmi ni.
I'm the medical doctor. This is my clinic. No, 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 kò sí problem. Èmi ni medical doctor tó ń sọ. Pastor, pastor. Pastor, pastor. I'm so sorry. Mo attend sáwọn èèyàn kan lọ́wọ́ ni.
Yes, I'm not comfortable.
Why?
Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe pè mí ní pastor yẹn.
Are you not a pastor?
Ó yà mí lẹ́nu bẹ́ẹ̀ ṣe mọ̀ pé pastor ni mí ni.
Ẹ ṣe bẹ́ẹ̀ èèyàn kan ló introduce ẹ sí mi. Am I right?
Ẹ ó sick ni tó bá jẹ́ kẹ́ ẹ mọ̀ pé pastor ni mí dẹ̀.
Oh, ó sọ everything about you fún mi, including àwọn attitude yín.
Kí ló ní mo ṣe?
Ó lè ya wèrè gan. Ó ló bùkọ̀ ní anything under skirt ó lè lọ fún ni.
Ẹ jọ̀ọ́ sá.
Yes.
Ẹ jẹ́ ká fi yẹn lẹ̀.
Oh, God bless you. Ẹ̀yin lè dálẹ̀.
Ẹ jẹ́ ká fi yẹn lẹ̀ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ sá. Ṣé rí lady tí mo mú wá síbẹ̀ yẹn? Pastor ni mí lóòótọ́.
Mo mọ̀ yẹn.
Yes sir. Ṣé mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó lóyún ni, right?
Okay.
Mo á fẹ́ kẹ́ bá mi ṣẹ́ oyún yẹn fún un.
Good.
But for any reason, torí mi mọ bó ṣe ń ṣe wòlòwòlò, ẹ má yẹ kó mọ̀ ká fẹ́ ṣẹ́yún fún mi. Malaria ni I believe kò ń ṣe. Ẹ jọ, gbogbo nǹkan tó bá need, I don't know. Tó bá jẹ́ tògùn ni, ẹ fún wa. Tó bá jẹ́ pé ẹ fẹ́ ṣe tibí náà ni, ẹ jẹ́ ká tètè ṣe kíákíá.
Pastor. Ẹ̀rí ẹ fẹ́. Eléwèlé pastor, your madness is uncomparable. O mad gan ni o. O fẹ́ máa kọ́ mi níṣẹ́ mi. Look at me. I am a medical practitioner, qualified, tó ń ṣe oyún ní every minute, every day, every hour. Màá ti ṣẹ́ more than 500 oyún. Ṣórẹ́ tó gbé wá yẹn sìn, wọ́n máa gbé lọ sí lab lọ́dọ̀ wa bí náà ni o. Wọ́n á gba ètò àtẹ̀jẹ́. Tó bá rí pé àká fún lóògùn, ó máa lo oògùn á wálẹ̀. Tó ẹ pé operation níbí la ti máa ṣe tó dẹ̀ máa survive. Are you with me? Sit down. Màá ní kó attend. Kí ló rùn? Oh, òun gbọ́rùn bíà. Àmọ́ ṣe mú nìyẹn. More than two cartons every day. Tí mi ò bá mú, mi ò lè ṣe nǹkan kan. Ah yes, I am Nurse Nafisat. Sister Nafisat.
Doctor, sir.
Mú ẹni ẹ̀mí lọ sí reception.
Okay, sir. Sorry, sir. Sorry, sir. Let's go to the reception, sir.
Reception.
Yes, sir.
Mo ní láti kọ́.
All right, sir.
You can go, máa bá yín. Ṣe bí reception yín ni? Máa bá yín. Don't pastor me. Ṣé ibi tó ní pé máa wá náà ni mo wà ìṣá? Jọ, ṣé picture tí mo send sí WhatsApp ẹ, ṣé kìí ṣe pé o mix ẹ up? Ẹni yẹn náà ni. Ibẹ̀ mo wà yìí. Ah. Okay.
Pastor! This is terrible! Terrible! Ah! Ọlọ́run ayérayé. Ah! This is terrible. Ah! Ah! Pastor Bámijí, eléyìí burú o. Ó terrible gidi. Pastor Bámijí, eléyìí ò dáa rárá rárá rárá, ó burú jù. Ó bu ìránṣẹ́ Ọlọ́run alààyè kù. Ah! Pẹ̀lú bá a ṣe ń tiraka wípé orúkọ Ọlọ́run tí àwa ìránṣẹ́ Ọlọ́run tá a ti bàjẹ́ ká tó tún ṣe yìí, ẹ̀yin náà tó fi eléyìí kún. Ah! Ẹ fún àbúrò ìyàwó yín lóyún, ẹ tó ṣẹ títí ẹ̀mí ẹ fi bọ́. Ah! Ọlọ́run alààyè, Ọlọ́run alààyè. Ah! Síbẹ̀síbẹ̀ sá, síbẹ̀síbẹ̀ sá, aláàánú ni, olóòótọ́ àti aláàánú ni. Ó lágbára láti dárí ẹ̀ṣẹ̀ jì, ṣùgbọ́n ó kù sọ́wọ́ wa, nítorí pé Bíbélì sọ wípé ẹnikẹ́ni tó bá bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere. Nísìnyí Ọlọ́run ṣetán láti dáríjì yín, ṣùgbọ́n ó kù sọ́wọ́ yín láti play part yín. Kí ni part tẹ́ máa play? Òun ni wípé tí ẹ bá fẹ́ kí Ọlọ́run alààyè kó dáríjì yín pátápátá, ẹ láti jẹ́ kí ìyàwó yín mọ̀. Egungun ìyá yín ni, ẹ kì í ṣí èèyàn méjì mọ́, ẹnìkan ṣoṣo ní lọ́jọ́ tí wọ́n ń dà yín pọ̀. Ẹ gbọ́dọ̀ jẹ́ kó mọ̀. Bẹ́ẹ̀ ni, àfi kẹ́ jẹ́ kí ìyàwó yín mọ̀. Ọlọ́run ló mọ gbogbo ìkọ̀kọ̀ ọkàn. Ẹ jẹ́ kí ìyàwó yín mọ̀. Tó bá mọ̀, ẹ fi lè tọrọ dáríjì. Ọlọ́run alààyè inú àánú rẹ̀ ńlá ló fi máa dáríjì yín pátápátá tó bá pa àṣìṣe yín rẹ́. Ẹ jẹ́ kí ìyàwó yín mọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kó mọ̀ o, torí Ọlọ́run mọ gbogbo tó wà ní ìkọ̀kọ̀ ọkàn wa. Ẹ jẹ́ kó mọ̀ o. Tó bá mọ̀, ẹ fi lè fọwọ́sowọ́pọ̀, ẹ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Ọlọ́run alààyè á dáríjì yín. Ọlọ́run aláàánú á bójú àánú wò yín.
Pásítọ̀ Adégòkè, ẹni tí gbogbo àwọn ènìyàn mọ̀ sí ẹni Ọlọ́run, ẹni tí gbogbo àwọn ènìyàn ń pè ní ẹni ẹ̀mí, ẹni tí gbogbo àwọn ènìyàn yà sọ́tọ̀, ló ṣe adúrú nǹkan tó pọ̀ báyìí. Ah, ah. Àmọ́ ẹ wò ó, ṣé ẹ rí tí ẹ̀yin bá tẹ bá sọ pé bóyá ẹ fẹ́ sá fún òun kọ́ ni solution kan tó wà nílẹ̀ yìí o. It can't be the solution at all. Tí ẹ ò bá dẹ̀ gbé ìgbésẹ̀, àfàìmọ̀ kó má jẹ́ pé ọmọkùnrin tó ń pè ní pásítọ̀ yìí ló máa padà gbẹ̀mí yín. Ẹ má yẹ kó yà yín lẹ́nu rárá, òótọ́ ọ̀rọ̀ ni mo ti bá yín sọ yẹn.
Hello.
Àlàáfíà Ọlọ́run kó wà pẹ̀lú yín o. Kí ló ń ṣẹlẹ̀?
Pastor Banji Adégòkè, right?
Yes.
Ẹ wọ́n nídìí ní àgọ́ wa.
Ní police station yín?
Yeah.
Wọ́n ní ìdí mi. Fún kí nìyẹn?
Pastor, Tẹ́ bá dọ̀hún, ẹ máa explain ara yín. Ẹ ti gbọ́.
Explain ara mi?
Yeah.